Ẹ fi ilé chairman. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo láwọn àlejò kan fẹ́ attend. Máa pè yín, ẹ fún mi 10, 20 minutes. All right, ẹ ṣé. All right. Yeah. Okay.
Àdúpẹ́ sàjàre. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ fún mi, kẹ́ lè mọ̀ pé mò ń ṣiṣẹ́. Mo ti scout àwọn artists across South West, even in Nigeria here. Tẹ́pọ̀ wọn tó yẹ kó àwọn àgbàwo tó ti gbà wọ́ tó ṣe gbogbo tó lè promote fíìmù wa.
Sure.
100% sure, have my word.
Okay.
Ó máa fún wa ní limelight.
Is there any big occasion tó ti perform ní Nigeria?
Ah, irọ́, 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 irọ́. Èmi ò máa ń jẹ́ kí rap tèmi ṣàn. Wọ́n máa ń kí burúkú burúkú. Torí mo gbọ́ tẹ́ ní nǹkan kan ṣàn. Ẹ àbí kí n fún yín jẹ ni?
Oh, mumu not too much.
Ibà àwọn ìyá mi arógbá aṣọ dàbí miniskirt. Kí n tó máa lọ, mo kọ́kọ́ kí iṣẹ́ ti get. Ẹ jẹ́ kí n lọ sórí rap gangan. Mo ń dájọ́ tẹ́lẹ̀, mo ti jáwọ́, n kò ṣòṣì mọ́. Ń ẹyẹ jẹ́ ló máa gbé fún ebi pẹ̀yẹ kò dẹ̀ lè fò mọ́. À wọ́n bímọ ìkòkò lílu wa ẹbí sọ́dẹ̀rì kìnà.
Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ compose rap tó yẹ pé ó máa promote brand wa yìí, kò yé yín, ẹ kàn.
Ok, kí n kọrin fún iléeṣẹ́
yìí. Kó máa gbé iléeṣẹ́ wa yìí lárugẹ.
Babara Kandi Entertainment. Ṣebí CEO lórúkọ? CEO lórúkọ yìí.
Lẹ́nu ọ̀nà.
CEO, ah, CEO, ah, tẹ bá sáìn mi, mo máa dààmú yín, èmi ni mo máa ṣokùnfà bẹ́ẹ̀ ṣe máa ta record label yín.
Ó ti dà, ó dà bẹ́ẹ̀.
Kò ní dá
fún ẹ. Ó máa ta record label. Ó ti dà nígbà.
Limau.
Hello, Kasali. Ẹ ti fáwọn ajá ẹ̀ lóúnjẹ láàárọ̀ yàbí? Yeah, good, good, good. Má worry, má rò oúnjẹ fún ọmọ. Àwọn láwọn oúnjẹ tẹ máa fún wọn bíbà, máa kó wọn bọ̀ ní sitting room.